Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
All right, so I'm going to be playing a voice recording between Sam Larry and Zlatan during the time when Mohbad died. Now, I will expect that in 48 hours, Zlatan comes out to explain what he knows and why he did not talk about this when we were seeking justice for Mohbad. That's number one. Number two, I see a lot of comments, a lot of people saying, "Very Dark Man, why did you bring this case back? This case don't already go. This is not the right time." It shows that a lot of you are hypocrites. So all those why una dey shout justice for Mohbad, una want make the case die. It will not die. I deliberately brought that case back up because I see say a lot of una don move on. A lot of you moved on. And that's why this government, the government cannot take us serious. Because you people are always quick, quick to move on. Everybody dey say, "Very Dark Man, we like what you went to do in Benue." Everybody dey hail me this period. But I go bring the one wey make a lot of people no like me. You know why? Because I really want justice for the boy. The boy has not been buried. His spirits dey waka up and down. Meanwhile, some people knew the truth, but they held it out. They distracted everybody and used bullying to cover it up. And you, Zlatan, you knew. You kept quiet. Why did you keep quiet? We were distracted. We could not go towards the real killers and the people that were involved. They distracted. Who bully? Who bully? I don start the case again. Anybody wey dey vex, I bring am up, make e enter bush. But you are not a real person if you say, "Why did I bring it back?" So you want make the case of Mohbad just go down like that, and you say you want justice for the boy. Fake! All of you are fake people. Fake people, that's what you people are. Fake people. What do you think I will gain? What do you think I will gain by bringing Sam Larry to come and tell? Some people say, "Na RNG." Which RNG? Did you not get the question I was asking him? Did I not say I'll bring proof? A lot of you are fake. Justice for Mohbad, and I go protest, but you want make the case go down. You dey vex, Very Dark Man bring am back up again. And na me you talk say, I want me, na me spoil the case, but na me dey always go bring the case. Anyways, Zlatan, let me play the voice note.
Gbogbo eléyìí ti sú mi o. Ah, Zlatan só ní ẹ̀pù mi ó wà bẹ́ẹ̀ jọ yẹn, mi ìfọwọ́kọmọdé mi ṣe kankan náà.
Ó yé mi, ó yé mi, bọ́ pé delicate, mo ti sọ fún yín, ẹ jẹ́ ẹ̀yin ẹ máa sọ, ẹ máa give press ni. Like, èmi náà ṣọ́ra mi, mo ṣọ́ra mi.
Mo mọ̀ pé ń sọ̀rọ̀ mi ìfẹ́ anything tó máa stay ní wọ. Ṣé ó kàn lè sọ fún wọn wà ń bẹ̀ ń jọ yẹn, ìwọ náà rí gbogbo pàṣẹ tí ń pàṣẹ, gbogbo wàhálà tí ṣe ń jọ yẹn pé k'anybody má jà, ọ̀rẹ́ jà, ó issue ní fídíò, fídíò náà issue tẹ̀ ọ̀gbẹ́ anybody tó fọwọ́ kan anybody níbo lọ́ọ́ ti wá lọ́rùn.
Ẹ̀gbọ́n, tí bá ti sọ yẹn, màá máa ṣàlàyé lọ ní o. Ẹ ṣáà mọ ìgbẹ́ táyà wọ́n máa ní pé kí wọ́n máa ẹ mọ̀ wọ́n máa ó ti di mo fẹ́ ìbọn fúnra mi tó yẹ kí mo fẹ́ sọ̀rọ̀ ni nǹkan tó kàn mí màá dá sí, mo dá sí nǹkan tó kàn mí over 2 years báyìí, mi ò sọ̀rọ̀ náà.
Mo fẹ́ dá sí.
Last time tí mo ní tí mo dá mi sick tí mo sọ̀rọ̀ online ni mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Lọ́la ọlá Olúwa ni Olúwa fi wà ó ti sọ àti gbẹ́rẹ́ ọmọ ẹ̀ ń worry mi, mi ò tí post kan tó kàn mí láti jọ ẹ̀ ẹ̀gbọ́n mi lè bá fún yín. Mo máa ń lọ lórí lọ mo láti sọ nǹkan tó pa wọn ẹ̀, mi ò lè ìjọ ti sọ oríṣiríṣi. Mo wà ní ṣò kí wọ́n máa rojọ́, kí wọ́n máa gbéra mi síta. Mo daddy mi ti kìlọ̀ fún mummy mi ti kìlọ̀ fún mi pé.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ó kàn lọ bọ́ sí wrong time ni.
Ọlọ́run.
Wrong time lélẹ̀, mi ò lè pa á fún yín, mo lè understand. Àwọn cashier ti pè mí gan, mo sọ fún pé David ti pè mí, mo sọ pé ìjọ yẹn ọlá pé sí, you understand, pé Sam Larry wà bẹ́ẹ̀ like
Kí ni David sọ?
Mi ò kọ́kọ́ bí mo sọ fún pé mo máa fẹ́ pé kò pé ọdún pé Sam Larry tiẹ̀ tún pọ́n mi lẹ́jọ́ ẹ̀ pé Sam Larry ò, you understand.
Mi ì fọwọ́ mi kàn, mi ì fọwọ́ mi ṣe kankan, kò sẹ́ni tó fọwọ́ kẹ́yàn.
Ọkọ̀ àgé bẹ́ẹ̀ ẹbí tó gé ẹ̀. That's a very delicate àwọn media olórí ìbùkún ni wọ́n. Like ìfẹ́ náà lèmi lẹ ṣáà ìgbésẹ̀ ayé kí ó fẹ́ sọ̀rọ̀ jẹ́ pé ọmọ àfọwọ́ máa bí náà pé.
Kí ni ó bí wa sọ? Ṣé kò sọ̀rọ̀ kan ṣá? Ẹni ẹlẹ́ni tó like mi, tó fẹ́ràn mi.
Ẹ̀gbọ́n, ṣé mi sọ nǹkan mi ní mo lè parọ́ náà láì mo lè tí wọ́n síbẹ̀ mo sọ fún ìṣọ̀mọ́ mi àti daddy mi lánàá kò sẹ́ni tó fẹ́ gbọ́ tó yẹ narrative tó ń lọ́ta, narrative ọ̀tọ̀ ni wọ́n tún gbé píjọ tó rọ́kàn sí oríṣiríṣi.
Àmúlà yìí dúró 2 hours. Múlà yìí dúró 2 hours àyè jàmọ́ làtà ń ṣeré. Ó lóun máa dáàbò, ó máa ṣe kinní yẹn sìn. Ó lóun máa ṣe ń sìn.
Mi ò fẹ́ gbé call anybody mọ̀, kí anybody má lọ record ohùn mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ṣọ́ra, mo tẹ sọ gbogbo tó pè mí, mi ò sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ̀yin mi ò lè máa àti kí anybody má lọ máa tape ohùn olú ẹ̀.
No, kò sí nǹkan tó èmi gan mo ti kó lórí WhatsApp yẹn ni wọ́n máa lò yẹn. Wọ́n ti fẹ́ bú mi pa.
Mo fẹ́ kọ́ tiẹ̀ lọ sí náírà báyìí sí, mi ò mọ̀ bí tó nàbí fake video.
Ọ fake video ni ọ̀lẹ́ lọ́lọ́lẹ́ náà lọ́wọ́ rẹ̀.
Kí ni ó ń lọ fà, ó ń lọ fà jù, ó ń lọ fà.
Ó yọ lọ́hùn, ó yọ lọ́hùn. Ẹni tí ó jẹ gbì kò lè kú gbì. Ọlọ́run rínú mi. Ọlọ́run rínú mi bọ̀ kò sí problem ṣàwọn pẹ̀lú àǹtà mi kọ́ mi kọ́ pé bí o lè help mi kò kọ̀ sọ̀rọ̀ síta bọ̀ èmi náà tún wá rí sí pé ah.
Mi ò ṣe ọ̀rọ̀ báyìí tí mo kàn lè ṣe ẹni tó bá jẹ́ pé mo lè sọ̀rọ̀ ni àti nǹkan tó kàn mí máa ti máa dá sí, máa ti máa kàn kí ni máa ti máa kọ́ bá ètò. Mi ò dá sí kankan, ẹ̀gbọ́n, mi ò dá sí kankan. Àti ṣe àyè mi kan tó mi pamọ́ tí àwọn ìyá mi wà, mo ní mi ò pọ̀ sí ìyá àti bàbá tó bí mi rí bí mo ṣe wà yìí.
Normal.
Mo dẹ̀ bá wọn gbé mi ò sọ, mo ń sọ yàrá mi ṣe ẹ̀gbọ́n social media mi tí mo ti wà bẹ̀ for a while, mo mọ̀ pé àwọn ó burú gan.
Ó burú.
Ọkọ̀ gé ibi tó ti wọlé yẹn, àwọn èèyàn ti bínú lọ.
Ìwé ibi títí wọlé gan ṣé àmọ́ gbọ́ pé yá k'anybody dìde làǹtà fi lè lẹ̀ mí ìdẹ fọwọ́ kàn lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti wọ mọ́tò ẹ̀. Bọ̀ ó yọ́ lọ́run ṣá, ó yọ́ lọ́run, kò sí èrè, máa pè ẹ́, máa pè ó ṣe gan.
Now, for those of you that don't understand Yoruba, let me give you a little summary. But please tell people that understand Yoruba to explain this thing for you. Now, there you go know say Zlatan no try at all. At all. Now, Sam Larry says, "Zlatan, won't you help me? Tell the world what happened." Zlatan say, "Ah, this is very delicate too, that Sam Larry should go and give a press release instead." Then he now told Zlatan that say everything that happened. Go and say everything that happened. Zlatan kept on dodging the topic. Next thing, he said, Zlatan now said that his parent told him that he should keep mute. Say him parents tell am say make him no talk. So him dey stay away from the thing. Zlatan now went further. If you listen to it to a point, he now said, he now highlighted that the video was cut out. That why they cut the video. Say the media are trying to use it for their own narrative. Now, my question is this. What would it have taken from Zlatan to just say what happened so that we go quickly dey go to wetin kpai the boy? Do you understand? When I talk about DNA, did anybody bring any other solution apart from that suggestion wey I make? They say they don't do investigation, they don't do investigation. They did not do investigation to bring a result. They did an investigation so that the case could go down. They won't load the case. All those things they were doing were lies. Lies. Somebody dey somewhere, dey push narrative. People wey dey benefit, dey benefit. People wey gather agenda, dey gather agenda. And I bring Sam Larry back. I dey ask am question, unedited. Unedited. One thing they no edit. They no make am look fine. But still on still, he say, "Why did he bring it back? Now this one make me no like Very Dark Man." What do you think I want to use your like for? What I want your like do? Abi like who dey find your like? Abi una dey mad? That look like who dey like your like? This boy have not been buried, for crying out loud. He has not been buried. His spirit dey waka everywhere because he never get justice. Zlatan, if you be man enough and you know say you want justice for this boy, come out and talk. You know what happened in that video. Why did you not say it? Or probably maybe because you wanted these people to go down. Maybe. Or maybe you didn't want justice for the boy. And guess what? I heard that na two of una go that show for Ikorodu that night. You were there. But you just jejely comot yourself. Why? A lot of you knew something, but you hid it. And this is what you want, make the case just go down like that. E no go end though. E no go end.
I wish say dem fit carry Wunmi come sit down my fans. As Sam Larry come here, say make dem bring Wunmi come. Make dem bring everybody wey dey involved for that case that period. Make dem bring the truth go comot. No be all those fake, fake podcasts where they go. Those lie, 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 lie podcasts where they go sit down, they go arrange wetin they wan talk. Did you see me with a pen and a paper yesterday with Sam Larry? From heart, I dey ask am straight. Make dem bring anybody come. No pen and paper. We all saw what happened. Whoever bullied him go comot. Bully, yes, I no dey talk. And you want justice, you say, when VeryDarkMan bring am back. Fake. That's what you people are. You're gonna learn, and you all will learn the hard way. Don't play. Rubbish.